Dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Kíní kan bẹ tá à ń pè ní ìmọ̀ràn àgbà tàbí ká pè ní ọ̀rọ̀ àgbà ni. Ṣe rí ìmọ̀ràn àgbà tàbí ọ̀rọ̀ àgbà yìí, ó ṣe kókó gan nínú ìgbésí ayé àwa èèyàn. Kí ni nǹkan tí mo mean pẹ̀lú ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ tí à ń sọ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan tí kò bá ṣe é dá sọ fún yàn tàbí tó jẹ́ pé ó ti tóbi ju nǹkan tí olúwa ilé dá sọ lọ, òun nìyẹn. Ṣe rí lórí ètò ti àsìkò yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa tẹ́ ń gbọ́ wa káàkiri gbogbo àgbáńlá yìí pé ẹ tún káàbọ̀ sí abala àwọn iṣẹ́ wa fún ti àsìkò yìí. Kí n dẹ̀ máa kí gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ ti wà lórí rédíò báyìí báyìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Bákan náà kí n máa kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ń gbáradì láti dá sétò. Ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀ tó kàn máa wà nínú ètò tèmi ni wípé èèyàn bíi mẹ́ta sí mẹ́ta sí mẹ́rin ló máa bá wa dá sọ̀rọ̀ yìí, torí mo fẹ́ kẹ́ ẹ fún wa ní àlàyé ní kíkún lórí ọ̀rọ̀ yẹn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé èrò ò ní pọ̀, because wọ́n pín ọ̀rọ̀ yẹn sí méjì. Ilé ẹjọ́ ti sọ pé kí Wùmí lọ ṣe DNA. Lọ́ọ̀yà ẹ̀ gangan náà tó dẹ̀ jẹ́ pé ẹni tó ń gba ẹjọ́ rò fún nìyẹn, àwọn náà ti sọ pé bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ gangan bá a ṣe gbọ́ pé ilé ẹjọ́ ti pàṣẹ, wọ́n níbẹ̀ náà ló ṣe rí. Bẹ́ẹ̀ táwọn ìyàtọ̀ díẹ̀ tó wà ń bẹ̀ òun ni pé lọ́ọ̀yà ní ìdí táwọn ò ṣe tí ì ṣe DNA láti ìjọ yìí ni wípé orí social media ni bàbá Mohbad ti ń béèrè DNA láti ṣe. Nínú àwọn nǹkan tí bàbá Mohbad dẹ̀ ti sọ, wọ́n ní àwọn ti gba àṣẹ ilé ẹjọ́, àwọn ti gbà tẹ́lẹ̀ tí wọ́n dẹ̀ lọ lẹ̀ mọ́ ilé Wùmí tó jẹ́ pé wọ́n bá náà. Ṣùgbọ́n ní ìsìn tó wá jẹ́ pé ilé ẹjọ́ ti pàṣẹ wípé kí Wùmí lọ ṣe DNA, ǹjẹ́ tí Wùmí bá ṣe DNA, tó bá jẹ́ pé DNA yẹn ó fi hàn wá wípé Mohbad ló lọ́mọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ tèmi tó dẹ̀ jẹ́ pé kò ń ṣe tèmi lè dáhùn àfi kí mi gbé wá sórí ètò, òun náà ni pé tí DNA bá sọ pé Mohbad ló lọ́mọ, wọ́n ní kí ni nǹkan tó yẹ ká ṣe fún Wùmí? Tí DNA bá dẹ̀ sọ pé Mohbad kọ́, kí ni nǹkan tó yẹ ká ṣe fún Wùmí? Ọ̀rọ̀ méjèèjì yẹn tóbi débi pé mi tiẹ̀ mọ̀ ká ṣe fún Wùmí bíi ti báwo, nǹkan tí ò yé mi nìyẹn. Ibi tí mo ti máa dábìrì padà sọ́dọ̀ yìí nìyẹn. Nọ́mbà 2 ni pé ǹjẹ́ tí DNA yẹn bá wá sọ pé Mohbad ló bí Liam, ṣé a lè torí ẹ̀ ká kúkú sọ pé nígbà tí Mohbad ti lọ́mọ láyé kí ẹjọ́ yẹn kó tán síbẹ̀, ká kúkú gbàgbé ẹ̀, níwọ̀nba àgbà tó bá jẹ́ pé DNA confirm ẹ̀ wípé Mohbad òun ló lọ́mọ yẹn? Ṣé tí DNA bá ti confirm ẹ̀ bẹ́ẹ̀, tá a dẹ̀ rí dájú wípé Mohbad ló lọ́mọ, ṣé ó tó torí ká kúkú sọ̀rọ̀ ẹ̀ ń dà lórí ẹjọ́ yẹn, ká mọ̀ pé Mohbad ló ní Liam, so ikú tó pa Mohbad yẹn ká kúkú fi sílẹ̀, ká gbàgbé ẹ̀? Òun ló dàbí ìbéèrè kejì tí wọ́n ní ká gbé wá sórí ètò. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan ká kọ́kọ́ fi kọjá lọ sí iléeṣẹ́ OEA ẹ níbi tí a ti ń sọ fún yín pé kinní kan bẹ tó ń pè ní ọṣẹ Túnde spiritual soap ni tó jẹ́ pé tí ń produce ẹ̀ látàyébáyé láyé jọ̀n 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 bet ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, àwọn ti jogún kinní yẹn lọ́wọ́ màmá tó bí wọn. So 2021, 22, 23 àti ń bá wọn polówó ọṣẹ Túnde yẹn because ẹ̀ẹ̀kan lọ́dún òun ni wọ́n máa ń ṣe ọṣẹ Túnde yẹn. Wọ́n ní gbogbo nǹkan tí ó bá ń ṣèyàn, téèyàn bá lọ ṣe yẹn fún, á dẹ̀ máa ṣiṣẹ́ fún nǹkan náà. Ojú ẹsẹ̀ ní ọṣẹ Túnde yẹn á dẹ̀ tú yẹn sílẹ̀. Now gbogbo tó ti wá rà ni wọ́n ti ń sọ pé ọṣẹ yẹn in fact ó lágbára gan.
Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ OEA. Tẹ́ bá gbọ́ polówó wọn tán, mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ lè pè wọ́n, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdé yẹn. Ẹnì kan ṣàlàyé fún yín àwọn iṣẹ́ tí ọṣẹ Túdé ń ṣe. Òun ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bóyá ẹ̀yin náà bóyá ẹ ní ìdẹ̀yọ̀ kan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀. Ìlera gbogbo èèyàn òun ni ó jẹ́ wọ́n lógún, bí a ṣe máa ń sọ náà nìyẹn fún yín láti lè ṣe OEA. Ẹ gba fóònù nọ́mbà eléyìí tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA gangan. So ẹ̀yin náà pè wọ́n, ẹ ṣàlàyé fún ẹbí wọ́n léèrè pé nípa ọṣẹ Túdé yẹn o, kẹlẹ́ yìí náà fẹ́ bí wọ́n léèrè nípa ẹ̀, kàn ṣàlàyé fún yín. Nọ́mbà wọn lélẹ́yìí: +34 603840850, +34 603840850. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ wa, mo sọ fún yín, mo ní ọ̀nà tá a máa ń gbà kíra wa wọlé sórí ètò, mo ní tèmi ó máa yàtọ̀ díẹ̀. Èèyàn tó bá wà nínú àtà fẹ́ kí wọ́n dá sétò yẹn, bẹ́ẹ̀ bá ṣe ń pè wọlé sórí ètò, òun látò máa kíra wa káàbọ̀, torí pé àwọn tó máa pè wọlé sórí ètò tọ̀tẹ̀ yìí, àfẹ́kérò pọ̀ jù. Nítorí pé àwọn àfẹ́kérò pọ̀ jù yẹn, òun ló fà á tó fi jẹ́ pé a ní lè kíra wa káàbọ̀ sórí ètò lọ́wọ́ ìbẹ̀rẹ̀ báyìí, àfi ẹn tó bá jẹ́ kan nínú àwọn tó, àbí kí n sọ pé gbàtẹ́ bá ti pè wọlé láti dá sétò, òun lá máa kíra wa káàbọ̀. Ẹ jẹ́ kí n repeat ọ̀rọ̀ tá a gbé wa kó lè bá yẹ yín. Tí bá dẹ̀ ti repeat ẹ̀ tán, ìgbésẹ̀ tó máa tẹ̀lé náà ni pé a máa ṣí ojú òpó sílẹ̀ lójú ẹsẹ̀. Ọ̀rọ̀ DNA tí gbogbo wa ti ń sọ láti ìjọ yìí, òun náà ní nǹkan tá a gbé wa. Kò dẹ̀ sí nǹkan tá a gbé wa ń pa ẹ̀ náà tó kọjá wípé wọ́n nílé ẹjọ́ ti sọ pé báyìí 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 kí Wùmí lọ ṣe DNA. DNA tọ́lẹ̀ ní kó lọ ṣe, kó ṣe nǹkan tó máa gba time. Lọ́ọ̀yà ẹ̀ tí ó ṣojú fún náà ti confirm ẹ̀ pé lóòótọ́ ni nílé ẹjọ́ ti ní pé káwọn lọ ṣe DNA. Ó ní ṣùgbọ́n òun ò fẹ́ káwọn èèyàn ò gbàgbé ìpè ìdí tí àwọn ò fi ṣe DNA yẹn láti ẹjọ́ ìtẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni pé àwọn rí pé orí social media òun ni bàbá Mohbad ti ń béèrè fún DNA láti jẹ́ pé káwọn ṣe. Ó ní ṣùgbọ́n ìgbà tí ó ti dọ̀rọ̀ ilé ẹjọ́ báyìí, tí ilé ẹjọ́ dẹ̀ ti pàṣẹ, ó di dandan fáwọn káwọn lọ ṣe DNA náà. Nínú ọ̀rọ̀ tí bàbá Mohbad náà, wọ́n dẹ̀ sọ pé wọ́n ti gba àṣẹ ilé ẹjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, débi pé wọ́n lọ lẹ̀ mọ́lé Wùmí tí wọ́n ní wọ́n bá Wùmí lé, wọ́n dẹ̀ lẹ̀ mọ́ ilé ẹ̀, síbẹ̀síbẹ̀ wọ́n ní kò ṣe. So ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn ti fẹ́ pé méjì. Ibi táwa ń lọ ni wípé ọ̀nà méjì tí ọ̀rọ̀ yẹn pín sí. Alákọ̀ọ́kọ́, tí wọ́n bá ṣe DNA, tí rìsọ́ọ̀tì yẹn wá sọ fún wa wípé Mohbad ló ní Liam, tí rìsọ́ọ̀tì yẹn jẹ́ ká mọ̀ pé Mohbad o, òun ló bí Liam, ìbéèrè àkọ́kọ́ tí àwọn èèyàn ń béèrè ni wípé ṣé a lè torí bẹ́ẹ̀, tá a bá ti rí pé DNA sọ fún wa wípé Mohbad o, òun ló bí Liam, wọ́n ní ṣé a lè torí ẹ̀ ká kúkú sọ̀rẹ́ndà lórí ẹjọ́ tí à ń bá lọ wípé ta ló pa Mohbad? Ẹ gbọ́ mi dáadáa. Wọ́n ní ṣé tí result tó bá fi hàn wá wípé Liam o, Mohbad ló bí. Wọ́n ní ìbéèrè alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ṣé a lè torí ẹ̀ ká kúkú gbàgbé ta ló pa Mohbad tá à ń wá káàkiri, ká kúkú rò pé nígbà Wùmí ti jẹ́ pé ó bí ọmọ, tá a dẹ̀ ti rí pé ọmọ yẹn náà tí DNA bá ti sọ fún wa pé Mohbad ló ní, wọ́n ní ṣáà lè torí ẹ̀ ká kúkú yọ̀ǹda wípé ìdájọ́ ta ló pa Mohbad tá à ń wá kiri ká kúkú fi sílẹ̀. Ẹyọ kan nìyẹn. Wọ́n ní tó bá jẹ́ pé ní ìdàkejì náà tí rìsọ́ọ̀tì yẹn bá tó wá sọ wípé Mohbad kọ́ ló bí, kí ni nǹkan tá a tó lè sọ? Ẹni pé ó ti di ọ̀nà méjì bẹ́ẹ̀ yẹn. Kí ni nǹkan tá a tó lè sọ tí rìsọ́ọ̀tì yẹn bá tó sọ pé kò ṣòun? Ó jẹ́ bí ọ̀nà méjì. Èyí tó wá ṣe kẹta ń bẹ̀ òun gangan ni pé ọ̀rọ̀ DNA tó ti wá jáde báyìí, gbogbo àwọn ìrìn àjò bí wọ́n bá ṣe fẹ́ ṣe é, ṣe mọ̀ pé ilé ẹjọ́ gbọ́n ju ẹnikẹ́ni lọ. Ilé ẹjọ́ ló dẹ̀ láṣẹ láti lè sọ pé báyìí òun ni kí ọ̀rọ̀ ṣe rí. Pẹ̀lú àwọn nǹkan tá a nà síta yẹn, ẹ jẹ́ á mú láti bẹ̀, ẹ jẹ́ kájọ fòye gbé, kájọ fi òye, kájọ fi digest ẹ̀, kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Lẹ́yìn ìpolówó iléeṣẹ́ Kiblatain, mo ti ṣe ojú òpó lẹ́nìyẹn o. Ṣùgbọ́n ìpolówó iléeṣẹ́ Kiblatain, iléeṣẹ́ alálàájì tí wọ́n ń kó àwọn èèyàn rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ìpolówó wọn máa wọlé sìn. Tẹ́ bá ti gbọ́ polówó wọn tán, àti ṣe ojú òpó lẹ́nìyẹn. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí ó ṣe jẹ́ òun lẹ ti gbọ́ yẹn. Now, a ti ṣí ojú òpó lẹ̀ báyìí. Ṣé wá rí fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ ń ṣe ìwọlé sórí ètò ni, ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò alákọ̀ọ́kọ́, gbogbo àwa tí a ti wọlé sórí ètò báyìí, a change ọ̀nà tá a máa ń gbà tá a fi máa ń kíra wa wọlé, a change ẹ̀ lénìí. Ní tá a sọ ni pé èèyàn bíi mẹ́ta sí mẹ́rin la fẹ́ fún láàyè kí ọ̀rọ̀ DNA yẹn kó lè yé wa dáadáa. Èèyàn mẹ́ta sí mẹ́rin yẹn tí ó bá pè wá wọlé, àsìkò gbà yẹn la máa wá kíra wa káàbọ̀ sórí ètò yẹn, because ọ̀rọ̀ yẹn a fẹ́ nǹkan tó jẹ́ pé àlàyé ní kíkún òun ló máa wà. Hello sir.
Hello Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Káṣẹ́ ìfarabalẹ̀ kì í káàbọ̀, ẹ káàbọ̀, ẹ kú weekend.
Alihamdulilayi, ẹ kú ètò.
Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo lé.
Alhaji, mo fi ọkàn mi ṣàdúrà fún yín lénìí.
Ẹ ṣeun.
Gbogbo ọ̀nà yín tó ti ń là á tún kọ̀ntínú láti máa là sí.
Àmín sà.
Aláwọ̀lá ọkọ̀ kan tó jẹ́ pé ọkọ̀ kan lẹ̀ ń lò. Now, kí wọ́n á dá sí ètò.
Bẹ́ẹ̀ ni.
Mo kí DJ Babjé in absentia. Mo kí àǹtí mi Àdùfẹ́ in absentia. Mo kí gbogbo àwọn ìyá mi tájọ wà ló. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá mi. Ṣe kí wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi, because èmi lọ́rọ̀ tí mo fẹ́ sọ o.
Ó yẹ àfi kẹ́ ẹ sọ.
Mò ń ṣe.
Àádẹ́yẹ kẹ́ ẹ sọ.
Kí wọ́n á kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ṣe rí, ká wá sọ pé Mohbad ló bí ọmọ yẹn o. Tó jẹ́ pé Mohbad ló bí ọmọ yẹn o. Ìyẹn ò ní pé ká má wàá kú tó pa Mohbad yìí o.
Ok.
Obìnrin bímọ fún ni kò ní kó má pa ni o. Ẹ jẹ́ ká mú yẹn sí ẹgbẹ́
Ẹgbẹ́ kan, ká mú sẹ́gbẹ́ kan.
Ẹ̀hẹ́. Yes, so moving forward, ṣe rí family wa yìí, à ń ṣe dídì yẹn o. Èèyàn tó à ń ṣe dídì yẹn, èèyàn tó bá fẹ́ wá bá wa sọ̀rọ̀ níbí báyìí, kẹ́ni náà kó mọ nǹkan tó fẹ́ sọ kó tó wá máa bá wa sọ̀rọ̀ o. Ṣe rí madam tó bá wa sọ̀rọ̀, mi ò ráyè dá sí program láti bí ìjẹta, but mo ń gbọ́ program wa. Madam tó bá wa sọ̀rọ̀, mo appreciate bó ṣe bá wa sọ̀rọ̀ now, but mo ní nǹkan tí mo fẹ́ respond, cause ìgbà tí mo kọ́kọ́ ń gbọ́ nǹkan tó ń sọ, mo wá wò pé à ṣáwa la sọ pé àwa la, but mo padà get ibi tó ń lọ later. Now moving forward, ṣe rí bí tí mo ṣe wà yìí, bí mo bí tó tí mo tó yẹ jẹ́ pé mi ni Ọ̀túnba Kúrèsì yìí. Ó ní nǹkan tí mò ń go through tó jẹ́ pé mi ò kì í sọ fún gbogbo ilé. O ká fìjálẹ̀ fún bàbá. Ṣe rí àwọn nǹkan tó àwọn tó wà ní Amẹ́ríkà, wọ́n máa gbọ́ mi mo ń sọ̀rọ̀ ẹ̀, àbí tó wà ní UK, ó ní nǹkan tó máa ń pè ní power of attorney. Is that bí tí mo ń sọ̀rọ̀ sí, ọmọ mẹ́ta ni mo ní. Tó bá rẹ̀ mí tí mo dẹ̀ mọ̀ pé nǹkan ò ṣe dáadáa fún mi àbí kinní kan, èèyàn tí mo bá trust, kò di dandan kó jẹ́ ẹ̀gbọ́n, kò di wọ́n èèyàn, mo lè sign power of attorney fẹ́ni yẹn. So mo kọ́ a lot of things nínú nǹkan tí madam yẹn sọ o, but tó bá sọ pé à nítorí pé ó jẹ́ bàbá Mohbad wípé a lè sọ, a lè help wọn o. A lè help wọn tó bá gbà, tí daddy Mohbad bá gbà, tó bá kà wá mọ́ family wọn pé a lè help wọn, a lè help wọn. Ah, kí ló dé tá a ṣe lè help wọn? Ah, a lè help wọn o. Ah, a lè help wọn. Àwa tá a fi ti wálẹ̀, tá à ń gbọ́ téèyàn, ṣe rò pé kò gbogbo wa ò ní nǹkan tá à ń go through ni? Everybody ló ní nǹkan tó ń go through now. So ibi tí mo ti kọ́kọ́ lọ is that àwa máa gba justice fún Mohbad yìí o. A ṣeré o, kò ń ṣeré là ń ṣe, àfi ń ṣe tó pé a wà nílùú òyìnbó. Ṣeré àwọn èèyàn tó wà ní Naija, kí wọ́n fi ọpọlọ wọn kó fi kún ti àwa tí a wà ní bíbáyìí, tá a wà níta, ṣeré àtàwa tá a wà ní diaspora àtèèyàn tó wà àníkà wó gbogbo ẹ̀ papọ̀ mọ́ra sẹ́.
Kó dẹyọ kan.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe aláàjì, àní ká gba justice ta fẹ́ gbàṣẹ. Ṣé sọ́wọ́ rò pa máa ṣàṣetì ni? A dẹ̀ pẹ́ lórí kínní, ẹ wá rò pa máa a ní ṣàṣetì o. Gbogbo àwọn tó sọ pé àwọn làwọn gba lọ́ọ̀yà, everybody lọ ní sùúrù. Aláàlọ́ba tó máa ń ṣe nǹkan fíyàn, wọ́n ráìtì ń bẹ̀. Èèyàn lè ṣe nǹkan fíyàn kó tún máa jókòó tì. Mo dúpẹ́ pé kò ń ṣe pé orúkọ wa ló dá wípé àwa la ṣe nǹkan fún anybody. Aláàlọ́ba tó máa aláàkọ́ lè gbára èèyàn ṣe nǹkan fún yàn ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tálà bá gbára èèyàn ṣe, kéèyàn máa dúpẹ́ pé kálá ṣàgbára wa ṣe dáadáa. Ẹ jẹ́ ń jẹ́ kẹ́lòmíì contribute.
In fact, Ọ̀túnba, ọ̀rọ̀ lẹ sọ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí ẹ jẹ́ kí gbogbo wa lọ ní sùúrù.
Ọ̀rọ̀ lẹ sọ.
Ẹ jẹ́ kí gbogbo wa lọ ní sùúrù. Ká dẹ̀ nígbàgbọ́ ní lórí cause tá wà wípé ọba tó dá wa, tó dẹ̀ fọkàn wa sórí justice yìí, ó máa gba justice fún wa.
Àmín, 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 ẹ ṣeun.
Mo kí gbogbo àwọn ìyá mi lórí platform yìí. Mo kí rival mi ní UK, yeye, wọ́n sọ̀rọ̀, mo dẹ̀ like response. Mo kí engineer, mo kí gbogbo Gbogbo time tí mi ò fi ráyè respond yẹn, mo kí gbogbo àwọn ìyá mi àti gbogbo àwọn bàbá mi tó ti respond. Aláàfà lùbáríkà sí ṣé gbogbo nǹkan tá a bá ṣe kálá fà lùbáríkà sí. Inshallah, a máa gba justice yìí.
Àmín.
Inshallah, justice for Mohbad, justice for all of us.
Àmín.
Alhaji, ẹ kú gbìyànjú, ẹ kú gbìyànjú, ẹ kú àtúnṣe, ẹ kú kó bá lè dá.
Ẹ ṣeun, ẹ ṣé gan ni Ọ̀túnba, ẹ ṣeun Ọ̀túnba. Yes sir. Yes sir. Ẹ ṣeun sir. Ẹ ṣeun Ọ̀túnba.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Ẹ rí i pé a ti ń dé ibi tá à ń lọ. Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí gbogbo àwọn ọ̀rọ̀ tí Ọ̀túnba tí wọ́n ti bá wa sọ, wọ́n ní ní apá ọ̀dọ̀ tàwọn, nǹkan tí àwọn rí òun ni wípé a lè sọ pé nítorí pé Mohbad òun bí Liam fún wọ́n ní lọ́dọ̀ tàwọn, àwọn ò lè sọ pé títorí bẹ́ẹ̀ ká wá pa ìdájọ́ tá à ń wá ká sọ pé a fẹ́ pátì. Wọ́n láwọn rí i pé ọ̀tọ̀ ni ìdájọ́ òdodo, ọ̀tọ̀ ni ọ̀rọ̀ DNA. Nǹkan tí Ọ̀túnba gbogbo lé ní tí wọ́n try láti jẹ́ kó yé wa nìyẹn. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀kùn, mo dẹ̀ rí i pé pọ́ìntì ńlá gidi gan-an ó wà nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Tó ọ̀rọ̀ rèé o, gbogbo ẹ̀yin aráalé, ẹ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀, kájọ fòye gbé, kájọ fòye digest ẹ̀. Ètò à ń gbé yẹ̀wò òun náà ni pé pípàṣẹ tílé ẹjọ́ pàṣẹ wípé kí Wùmí kó lọ ṣe DNA, pípàṣẹ tílé ẹjọ́ pàṣẹ wípé kí Wùmí kó lọ ṣe DNA, táwọn agbẹjọ́rò rẹ̀ náà dẹ̀ ti sọ pé bẹ́ẹ̀ ni lóòótọ́. Ìbéèrè méjì tó ń já rìnrìn jùjùjùjù. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni pé àwọn kan sọ pé tí Wùmí bá wá ṣe DNA náà tó jẹ́ wípé ó fi hàn wá pé Mohbad ni Wùmí bí Liam fún, wọ́n ní ṣé mìíyẹn lè sọ pé ta ló pa Mohbad táwọn wá káàkiri? Wọ́n ní ṣá lè torí yẹn ká fi sílẹ̀ pé à ńgbò tí jẹ́ pé Mohbad òun náà ló bí Liam. Wọ́n ní ṣé ó tó torí ká rò pé DNA tó ti sọ bẹ́ẹ̀ pé ìyẹn tí DNA bá sọ bẹ́ẹ̀ ni o, tí DNA bá sọ pé Mohbad òun ló bí Liam, wọ́n ní ṣé ó tó torí láti jẹ́ pé ká fi ìdájọ́ tá à ń wá sílẹ̀, ká gbà fọlọ́hún pé Ọlọ́run kú ti ṣe, bíná bá kú á fi rúbojú pé ọ̀gẹ̀dẹ̀ tí kú ti fọmọ rọ́pò náà nìyẹn. Ìyẹn tí DNA bá sọ pé Mohbad ni wọ́n bí Liam fún. Ó ní nǹkan tí a mú wá sórí ètò. N tó wá jẹ́ kókó ń bẹ̀, great grandma, ẹ ṣe mà. N tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, wọ́n ní tó bá tó wá jẹ́ pé wọ́n ṣe DNA yẹn náà, tó wá jẹ́ pé the same thing tí a rí ni pé Mohbad kọ́ ni, ìyẹn tó bá jẹ́ pé a rí pé Mohbad kọ́ ló ní Liam, wọ́n ní kí ni nǹkan ta tó lè sọ nípa irú ọ̀rọ̀ yẹn pẹ̀lú Wùmí? Òun nìkan tí à ń gbé yẹ̀wò lórí ètò. Mo tẹ̀ sọ pé èèyàn bíi mẹ́ta sí mẹ́rin náà ni a máa fún láàyè láti jẹ́ pé torí àfẹ́ kí ètò yẹn àfẹ́ kó gùn jù, a dẹ̀ fẹ́ best of the best, kó jẹ́ pé contribution yín ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ̀yin olólùfẹ́ wa, nǹkan tí à ń gbé yẹ̀wò lórí ètò òun nìyẹn, torí pé wọ́n ní ọ̀rọ̀ tí ó bá gbé ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ ṣùnùkùn, ìtàn sọ ni pé ojú ṣùnùkùn òun la fi máa ń wò ó. Ẹ ló mà mọ́mì wa, mọ́mì wa,
Aláàjì, ẹ rà sà.
ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàárọ̀ lọ́dọ̀ yín mà.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ Ẹ káàsán sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣe, mummy.
Ṣàlàáfíà lẹ wà, á kù sí mi ní sà.
Adúpẹ́, mummy.
Yes sà. Ẹ kú ètò. Yes sà. Ṣé ò sí ṣàlàáfíà lẹ everybody wà?
Àlàáfíà.
Lánàá.
Àlàáfíà ni, bẹ́ẹ̀ ni. Àwọn service, àwọn general service kan tá à ń ṣe ni.
Ok sà, a dúpẹ́ fọlọ́run. So mo dúpẹ́ lọ́wọ́ yín torí mo ti wà lórí program, mo kàn gbọ́ music, but all of a sudden kíní yẹn kàn ó lọ lọ́dọ̀ mi.
Yes, ma'am.
So mo ṣẹ̀ tún wá rí i pé ó dàbí pé nígbà tó lọ yẹn ó ti bẹ̀rẹ̀. Anyway, based on nǹkan tẹ́ ẹ sọ, Alhaji ṣẹ́rí, Ọlọ́run ò ní bà mọ́ yín jẹ́, kò dẹ̀ ní bà mọ́ everybody jẹ́ lórí platform yìí, and gbogbo ìfẹ́ tá à ń fi hàn lórí justice yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ọ̀pọ̀ á fi rọ́pò fólúkálùkù wa.
Àmín. Àmín.
Gbogbo ibi tá a ti ń rókun, tá a ti ń rí gbogbo tá a fi ń ṣe, Ọlọ́run ò ní padà lẹ́yìn wa, a dẹ̀ ní fi irú ẹ̀san fúnra wa. Ṣé rí, inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yìí wá, nítorí mò ń rí ni láti ìjẹta, but mi ò sure pé ìjẹta iná dá fún ọ̀rọ̀ DNA.
Àmín mà.
But ní kúkúrú jù bẹ́ẹ̀ lọ ni pé, Alhaji, tá a bá sọ wípé DNA tán ní kán lọ ṣe tí Wùnmí ń sá kiri fún, tó bá tiẹ̀ jẹ́ pé Mohbad ló lọ́mọ, kò dá coroner inquest dúró, kò dẹ̀ dá justice wa dúró. Ṣọ́rọ̀ tí mo sọ yé yín?
Ó yé mi.
Tẹ bá ṣe, tí a bá ní knowledge, tá a bá ṣe research nípa nǹkan tó ń pè ní homicide, nítorí ikú tó pa Mohbad is an homicide death, and nínú homicide death, lára àwọn nǹkan tó máa ń ṣe ni wípé wọ́n máa ṣe ìwádìí kí ni àwọn nǹkan tó pa á. Lára àwọn ìwádìí tó máa kọ́kọ́ ṣe ni pé wọ́n máa ti ilé ẹ̀ pa, wọ́n máa seal ní gbogbo surrounding ilé ẹ̀. Gbogbo àwọn tó wà ńbẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, they are all suspects. Then n tó tún wá ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ máa ṣe forensic gbogbo n tó máa ṣe atọ́nà, whether phone náà ni o, whether fingerprint ibi tó jókòó sí láàsì ni o, gbogbo n tó ṣe tó ti yé yín, whether ní in terms of technology, wípé bóyá àwọn devices tó ń lò bíi phone, bíi tablet, gbogbo ẹ̀ náà máa ṣe. Then gbogbo fingerprint, bóyá ẹsẹ̀, ọwọ́ ẹ̀ àti gbogbo àwọn tó wà ní around ńgbà yẹn, gbogbo fingerprint wọn náà máa mú tó bá yẹ pé ìlú tó ń ṣiṣẹ́. Then the major thing tó tún máa wá ṣe ni DNA. Ṣọ́ọ̀ tí mo sọ yẹn yín?
Ó yé mi.
So yàtọ̀ sí wípé bàbá Mohbad ń béèrè fún DNA pé àwọn fẹ́ mọ kú tó pa Mohbad, àlè ló pa, táwọn bá dẹ̀ mọ ikú tó pa, àwọn á lè sọ táwọn bá tó bá investigate. Ẹ gbàgbé pé àwa bóyá àwa tí a wà lórí social media or tí à ń fẹnu wa advocate as the public, interested public fún justice fún Mohbad, Tàdé gbé dání lóòótọ́, ó wà nú ẹ̀. It's a process that must be done because ikú tó pa Mohbad kì í ṣe pé ikú ojú lásán, and àwọn nǹkan tá a rí ló ṣe atọ́nà sí i. Ìkíní ni wípé ńgbà tí ó kú, tí nǹkan yẹn ṣẹlẹ̀, ń bo lẹ gbé lọ? Ṣóyè yín, Aláàjì?
Bẹ́ẹ̀ni.
Ìkejì ni wípé ìgbà tó ṣẹlẹ̀, ẹ̀ gbé lọ sí hospital, whether ó ń kú at the dying moment ni tẹ̀rí pé kinní yìí ó dàbí pé ó máa bá tó níkú lọ, ẹ gbé lọ immediately, because one, ìgbà tẹ́ sọ pé ó jà nígbà tó lọ sí ibi tó ti ṣe, tó ti lọ kọrin níbi show, Aláàjì, ní gbogbo ibi tó ti lọ ṣe show yẹn, ẹni tó sọ pé ó bá yàn jà, pé wọ́n lù ú, tí wọ́n bá lù yàn tẹ̀dẹ̀ fún ìpè ìjà yìí is of high magnitude, even tẹ́ ẹ bá feel pé kò lè la ikú lọ at that moment, because nígbà tó lọ show ń bọ̀ dẹ̀ sọ pé òun kọ́ lòun bá jà tó ni òun dẹ̀ bọ́lẹ̀ òun lọ ń tòun. Àwọn that point tí wọ́n ń jà, I don't want to know what time. Àwọn ọlọ́pàá wa, bá ṣe ń sọ pé I believe in Nigerian government, tó tán bá fẹ́ ṣiṣẹ́ wọn wá ṣe, kí ló dé tí wọ́n lọ pe ọlọ́pàá ìyẹn ní fún bíi ti area show? Ṣọ́rọ̀ tí mò ń sọ yẹ yín?
Bẹ́ẹ̀ni.
I don't want to know because tó lè bá jà lóru, àìsàn ránṣẹ́ pé ọlọ́pàá tó bá fẹ́ ṣiṣẹ́ wọn wá dé bẹ̀. So téèyàn bá jà, and because Mohbad is a celebrity, kí ló dé tí ẹ pé ọlọ́pàá at that moment? Ẹ̀yin tó ṣojú yín tẹ́ sọ wípé Prime Boy ló bá jà, tẹ́ sọ pé ó fi ọ̀pá gbá, kí ló dé tẹ́ ẹ pé ọlọ́pàá? Kí ló dé tí ẹ gbé lọ sí hospital ní surroundings ibẹ̀ yẹn? I don't know what time tí nǹkan yẹn lè ṣẹlẹ̀.
Ẹ lè pe ọlọ́pàá, tẹ́ ẹ̀ dẹ̀ lè gbé lọ sí hospital, ẹ̀sìn yẹn bẹ́ẹ̀. Ìgbà tí wọ́n ti ń lọ, tẹ́ tún sọ wípé àtìlẹ́ ni padà lọ, ìjà náà ni ní orí bridge again tá a tún gbọ́ tó sọ pé wọ́n allege pé bóyá Mohbad fẹ́ sọmọ ọ̀nà. Kí ló dé tí ẹ wá ní kò feel alright, ó ní wound lápá títí tí ẹ fi tún fi ọlọ́pàá tó dẹ̀ sọ wípé pharmacy wà ń bẹ̀ yẹn tẹ́ lè gbé lọ kó tiẹ̀ gba first aid, pé bóyá kọ́kàn tí ẹ fi nǹkan kan fi gba clean yẹn. Ẹ dẹ̀ ní ẹ̀yin dọ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ ń wà nínú ilé náà, ẹ̀ ní first aid tẹ́ lè fún. That's another thing. Now, ẹ tí wọ́n á fi pe nọ́ọ̀sì, Alájì, nọ́ọ̀sì tẹ́ sọ pé tó bá yẹ pé ordinary paracetamol náà fún Mohbad, even Mohbad alone, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ó lè lo paracetamol, èèyàn nílé tó lè lò fún rẹ̀, ẹ ló fún. Ẹ wá pe nọ́ọ̀sì tó wà ní Kútọ́nù tó dẹ̀ sọ pé òun wà available, ẹ wá dúró dè é, ẹni pé kó wá gùn lábẹ́rẹ́. Aláàjì, case ti nọ́ọ̀sì yẹn, wọ́n á mú entirely, but as it relates pé bóyá kò ń ṣe professional, wípé auxiliary nurse ni, another thing ni. But the fact wípé wọ́n nọ́ọ̀sì yẹn kò ní right tí a bá fẹ́ tẹ, tí òfin wa bá fẹ́ ṣiṣẹ́, láti fún Mohbad ní anti-tetanus injection, because tí òfin bá ń ṣiṣẹ́, àwọn injection kan wà bí immunization ni, ẹ kàn lè ṣàdédé fún èèyàn láì jẹ́ pé doctor kan ló recommend ẹ̀, láì jẹ́ pé ẹ ti ń gbà tẹ́lẹ̀ tí doctor tẹ bá gba bí ọmọ ni up to 2 years of age, àwọn náà máa sọ fún yín pé bàbá yìí ní kíní ẹ̀ due, even tẹ́ ẹ̀ bá lọ, wọn á rán yín yẹn tó dẹ̀ tún fi kú nínú ilé. So gbogbo yẹn, Alhaji, is an evidence pointing to pé ọmọ yìí kì í ju lásán, kì í ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run ló ti kú. Wọ́n pa ni nǹkan pè ní homicide yẹn. Ohun tó wá ṣe, ohun tí wọ́n fi pè ní homicide yẹn, DNA pẹ̀lú lára àwọn nǹkan tí wọ́n láti find out. Kì í ṣe Wùnmí nìkan o ló láti ṣe DNA. Gbogbo àwọn tó bẹ́ẹ̀ ni, Alhaji, gbogbo àwọn tó wà ń bẹ̀ lọ́n láti ṣe DNA. Ṣó ti yé yín? So whether pé bóyá tó bá tiẹ̀ wá ṣe DNA wípé ọmọ Liam ó jẹ́ ọmọ Mohbad, kò dá dúró wípé ká má fight fún justice ọ̀pọ̀ bóyá àná rí justice gbà àtọ̀. But ibi tí a tún máa wò ó ní wípé tó bá jẹ́ pé Wùnmí lóòótọ́ ó sọ pé ọmọ owó ẹ̀, Alhaji, doesn't cost you anything. Ah, tí ẹni tí ò jẹ gbè ò lè kú gbì, boldness ló yẹ kó jẹ́ fún ẹ pé Ọlọ́run bẹ́ẹ̀ ṣe pé even though ohun tó ṣẹlẹ̀ ò tọrọ ẹ̀, but ó tún bí ó fi ara ẹ̀ rọ́pò. Why tó fi take ẹ̀ ní one year láti ṣe? Why tó fi give wọn ní condition pé ẹ o máa lọ ṣe ní London, o máa lọ ṣe ní America, ara àwọn tó ń dìde pé àwọn á sponsor ẹ̀? Why does it take you that one year and they have to be enforcing you kọ́ máa lé ẹ káàkiri kó tó ṣe? So àwọn ibi tí ó fi jẹ́ wípé kọ́lọ́fín wà ń bẹ̀ nìyẹn, táwọn èèyàn fi ń wò pé òkè ó dàbí pé wọ́n kọ́ ló ní ọmọ yìí under law, pé ohun tó accept it or kò accept it, pé bàbá Mohbad tiẹ̀ ń béèrè pé fún DNA tí bàbá Mohbad gbà, bàbá Mohbad ní right, but ní àti rí nǹkan láti tan ìmọ́lẹ̀ sí nǹkan tó pa Mohbad, Alhaji, DNA wà lára téèyàn bá fẹ́ find homicide case. Now, tó bá tún wá jẹ́ pé kì í ṣe pé òun náà ló pa, ibìkan náà là ń lọ. Why does it take so long, Alhaji? Tẹ bá farabalẹ̀ wo Bukky Jesse lánàá, Allah Akbar, ó tú pẹrẹpẹrẹ àwọn nǹkan kan tá a ti mọ̀, but ó tún wá bring it back, ó tún recall memory wá sí àwọn nǹkan kan. Ó tún pe bàbá kan tó máa ń pè ní best scholar ẹ̀ pé kán tún analyse àwọn tó sọ bẹ́ẹ̀ àti àwọn nǹkan tó ti mọ information gẹ́gẹ́ bí nǹkan tó sọ. Alhaji, ẹ rí wípé long ago wọ́n ti mọ ikú tó pa Mohbad, wọ́n kàn fi gbogbo abiyamọ, wọ́n kàn fi wá sínú òkun ni. Spending ńgbà tó wọ́n ní wọ́n mú Spending sínú kinní because wọ́n ti stage gbogbo iṣẹ́, Alhaji, òun ló fi ń jẹ́ wípé wọ́n bá rí pé a fẹ́ get wọn, wọ́n á tún fẹ́ dàbí pé wọ́n fẹ́ change strategy. Where is the nurse? Bukky Jesse sọ pé ẹni tó bá nurse sọ̀rọ̀, ó play voice yẹn fún wa lánàá. She understand? Ó play voice wípé wọ́n lọ bá Spending Nígbà tí wọ́n fi Spending sí cell, wọ́n ọ́ ní pé according to nǹkan tí Bukky Jesse sọ o, which it does make sense, ni wípé ìgbà tí wọ́n sọ pé wọ́n ń wá Prime Boy, wọn fún Prime Boy níwèé o. Prime Boy fúnra rẹ̀ ló fẹsẹ̀ ara rẹ̀ pẹ̀lú lọ́ọ̀yẹ̀ ló lọ. Èmi dẹ̀ rí ngbà yẹn kó tó di pé wọ́n tì mọ́lé ọ̀ after tán tì mọ́lé pé wọ́n ń wá, tó ní òun ò gba lẹ́tà o, fúnra rẹ̀ òun lòun lọ surrender ara wọn, òkè wá tì mọ́lé. Wọ́n ní wọ́n assume wípé ọ̀rọ̀ yẹn wọ́n ti ṣe lókù òru, wọn ò mọ̀ wípé wọ́n máa gbé Spending. Wọ́n lẹ́yìn tó lọ gbé Spending yẹn, ó play voice yẹn fún wa pé wọn ò mọ̀ pọ̀rọ̀ máa bẹ́yìn yọ. Onítọ̀hún sọ wípé kí Wùnmí ohun tóun gbọ́ ó ní agbára pé tóun bá ní kóun sọ, ìgboro Lagos State máa dàrú. Lára àwọn tá à ń jà fún justice náà ni. Ṣó yé yín? Now, gbogbo ohun tó ń dẹ̀ ti wá gbọ́ yẹn tó fi di pé nǹkan tí Mohbad sọ wípé wọ́n lọ fẹ́ sọ sínú omi, wọ́n ní wọ́n testify nínú ohun yẹn tónítọ̀hún sọ wípé ìgbà tóun lọ sẹ́kọ̀ọ́, tóun lọ bá Spending kó tó di pé wọ́n release ẹ̀. So Aláàjì, ní kúkúrú, ṣẹ́rí gbogbo wa la mọ bí tí ọ̀rọ̀ yìí ń lọ, gbogbo abẹ láti ní clue, but ohun tó máa handcuff fún wọn pé evidence yẹn gan tó dẹ̀ jẹ́ pé some of it àti ní àwọn ìjọba wa tán kàn ṣiṣẹ́ dójú àmì ni. Tán bá ṣiṣẹ́ dójú àmì, àmọ́ wípé gbogbo àágùn tá à ń là yìí kò tí àti ẹ̀ nídìí rárá. But it's rather unfortunate and appalling pé àwọn ìjọba wa, wọn ò dìde, wọn ò rise up to the occasion, ló fi ń jẹ́ kí àwa aráàlú ká máa sáré kíjokíjo náà fi fún wa nísinmi.
Ká máa sáré káàkiri.
Bẹ́ẹ̀ ni sà, ló dẹ̀ tún fi fà á pé wọ́n tún fẹ́ máa jẹ́ ká tún máa kojú ìjà síra wa tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ lórí ọmọ tí ò ń ṣe pé àwa la bí, but a fi ṣe wípé àwa la bí ọmọ ọlọ́mọ tí ò tiẹ̀ ń ṣara Nàìjíríà fún. Ní gbogbo ibi tí àwa wà, à ń jà fáwọn èèyàn tó ń ṣaráàlú wa, tó ń ṣe ní culture wa, a tó ń bọ̀ ọ̀rọ̀ aráàlú wa, a tó ń bọ̀ ọ̀rọ̀ elédè wa. So ìjọba wa òun ló fa a lot of these things because they know the truth and they are hiding the truth. But tí wọ́n bá lọ lógún ọdún, òtítọ́ máa bá a because kò sí hiding place fún wọn. Ẹni tí ò bá wa bẹ̀rẹ̀, Aláàjì, tó bá farabalẹ̀ tẹ ẹ bá pè tó bá lọ wo àwọn series ìfẹ́ àbá within one hour, á narrate ẹ̀, á fi tọrọ ń lọ fún yín.
A lè narrate tó bọ́rọ̀ ṣe ń lọ.
So exactly. So the fact wípé aráàlú ń pariwo fún DNA pé kí Wùnmí lọ ṣe DNA, káàtì Aláàjì, ká ní pé Wùnmí yóò sì bí Liam gan, lábẹ́ òfin láti find out homicide, irú ikú tó pa Mohbad, ó ní láti ṣe DNA. Yàtọ̀ sí pé bàbá Mohbad àbáwọ̀ ẹbí à ń jà pé ọmọ ọwọ́ ẹ̀ bóyá ó pẹ̀lú nǹkan tó fi pa Mohbad, ó ní ẹ̀tọ́ under homicide case láti ṣe DNA. Tó bá jẹ́ pé ìlú tí nǹkan gbé ti ń ṣiṣẹ́ ni, bó ṣe yẹ kó rí nìyẹn. So kò yẹ ká làágùn jìnnà. Another example tẹ́tí máa rí ni pé okay, à ní pé kó má lóyún, Aláàjì, kò sẹ́ni tó gbàdúrà rẹ̀ fún ọmọdé ni.
Bẹ́ẹ̀ni.
But ábà ọkọ ẹ kú, ó jáde bí gbogbo èèyàn ṣe ń jáde pé ah, mo fẹ́ mọ kú tó pọ̀ ọkọ mi. Ẹ̀yin aráàlú, ọ̀nà ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ láti máa dúpẹ́ lọ́wọ́ yín? Mo ti ẹ̀rù mi ò ríro, mo ń wò pé báwo ni ò ṣe sú yín, kò jáde lẹ́nu mi, kò jáde lẹ́nu ìyá ẹ̀ lẹ́nu tó.
Àbí o pé tó aráàlú ẹ ṣé, mo dúpẹ́ o.
Aláàjì, ẹ wo àwọn grandmother, àwọn abiyamọ, wọ́n ṣe ń dìde tomijé tomijé, àwọn àgbàlagbà tó jẹ́ pé ní gbogbo àsìkò tó lúkálùkù wà yìí, nǹkan kí nǹkan tá a bá ní ká máa fi ṣègbádùn ara wa ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ṣáàtà owó tó yẹ kó fi ṣe nǹkan fún family ẹ̀, fún ẹbí ẹ̀, tá à ń sọ pé lórí justice yìí ni.
Bẹ́ẹ̀ni.
Alhaji, it's not by mistake o, kì í ṣe pé àṣìṣe o, àsọtẹ́lẹ̀ ni àmú Mohbad wá láti wá sọ àsọtẹ́lẹ̀ láti ṣe ìyípadà nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè rẹ̀. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Mohbad ó ti nípa báyìí? Òun ló jẹ́ ká rí ọ̀rọ̀ ti Bobrisky. Ẹ wo gbogbo ibi tí ọ̀rọ̀ ń lọ báyìí, ẹ wo ibi tí ọ̀rọ̀ Nàìjíríà dé. Ọlọ́run ò ní ṣe orílẹ̀-èdè yẹn ní laughing stock. Ẹ wo ibi tán bá wa dé, nítorí wípé when you fail one, you fail all. So tó bá dẹ̀ ti dìde, tó bá fún Mohbad ní justice tá à ń fẹ́, wọ́n fún everybody ní justice nìyẹn. Alhaji, it's not a mistake o pé wọ́n béèrè DNA.
Bẹ́ẹ̀ni.
Whether Mohbad jẹ́ ti Liam kò jẹ́ ti Liam, DNA is necessary based on the homicide, irú ikú tó pa Mohbad.
Ẹ máa bí tó lọ sà, ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣe gan mọ́mì wa, Ọlọ́run nípa làákà yín mà.
Yes, sir.
Ẹ ṣe gan ni.
Àmín sà, ó dà wọ́n. Yes, sir.
Ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ wọlé sórí ìlà, nǹkan tí à ń gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ DNA tí ilé ẹjọ́ sọ pé kí Wùmí lọ ṣe. Nǹkan tá a wá ń béèrè ń bẹ̀, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ wọlé tá a bá tí ì kí yẹn, má fi ṣèbínú o. A change method tá a fi máa kí yẹn lórí ètò lénìí. Àsìkò ìgbà tẹ́ ẹ bá pè wọlé, tẹ́ ẹ bá dé orí call, tẹ́ ẹ bá ti pè wọlé, àsìkò ìgbà yẹn la máa kí yín káàbọ̀ lórí ètò tèmi. Ó ní reason tá a fi ṣe bẹ́ẹ̀, ó ní reason. Ṣẹ̀ǹgbẹ̀ tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmọ́lù, ó nídìí tá a fi ṣe bẹ́ẹ̀. So kẹ́ ẹ má rò pé bóyá ẹ dé àkí àwọn tájọ bẹ̀rẹ̀ náà àkí wọn, àfàwọn tó jẹ́ pé orí ètò ni wọ́n bọ́ ṣe pè sórí ètò, ìgbà yẹn là ń tó ń kí wọn. Ṣùgbọ́n nǹkan tá à ń gbéyẹ̀wò tí à ń bára wa dá sí náà ni pé DNA tí wọ́n ní kí Wùmí lọ ṣe, tó bá ti lọ ṣe, tó ṣe DNA yẹn, tí DNA yẹn bá sọ pé Mohbad ni ó bí Liam fún, wọ́n ní ṣé ìyẹn tó torí ká sọ pé ká kúkú gbàgbé ìdájọ́ òdodo tá à ń wá lórí ikú Mohbad? Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa o. DNA, ilé ẹjọ́ ti pàṣẹ pé kán lọ ṣe, kí Wùmí lọ ṣe DNA. Ní táwọn yẹn wá ń sọ ni pé ǹjẹ́ tí Wùmí bá lọ ṣe DNA, tó dẹ̀ jẹ́ wípé DNA yẹn wá sọ pé Mohbad ni Wùmí bí Liam fún, wọ́n ní ṣó tó torí ká sọ pé kò nídìí ká béèrè ikú tàbí ká máa ṣèwádìí ikú tó pa Mohbad mọ́, pé ṣé tá a bá ti rí pé Mohbad ló ní, wọ́n ní ṣé ká kúkú fi ta ló pa Mohbad sílẹ̀, ká dé gbàgbé ẹ̀ síbẹ̀? Òun nìkan tí à ń gbé yẹ̀wò fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ dé sí orí ìlà. A lè ti sọmọ́rọ̀ náà pé èèyàn bíi mẹ́ta sí mẹ́rin náà ni a fún ní àǹfààní, torí pé ètò tèmi àfẹ́ kí ogun. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti pè wá sófà, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rọ̀ eléyìí tí wọ́n bá wa sọ àtàwọn ideas tí wọ́n mú wá àtàwọn ìwòye tí wọ́n lórí ọ̀rọ̀ yẹn. Ọ̀túnba Abdullahi, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Mrs Abraham Ìlọ. Ẹ̀ àwọn méjì tí wọ́n ti bá wa sọ̀rọ̀ sófà nìyẹn. So reason nìyẹn tí mo ṣe tún ní kí n tún repeat nǹkan tá à ń gbé yẹ̀wò fáfàní àwọn tó jẹ́ pé bóyá àwọn ṣẹ̀ ń wọlé sórí ètò, wọ́n á lè mọ nǹkan tá à ń dá sí. A ti sọ pé àní pẹ́ púpọ̀ jù lórí ètò ti èní. Níta àdé ń gbé yẹ̀wò ọ̀rọ̀ kan náà ni, látàrí pé gbogbo wa náà láti rí i pé àwọn agbẹjọ́rò Wùmí, àwọn náà ti sọ síta fúnra wọn pé ilé ẹjọ́ ti pàṣẹ fáwọn pé kí Wùmí lọ ṣe DNA. Ọ̀rọ̀ táwa ń sọ ni pé ṣé tí Wùmí bá ṣe DNA tán, tí rìsọ́ọ̀tì dẹ̀ sọ pé Mohbad ló lọ́mọ yẹn, wọ́n ní ṣé a lè sọ pé nítorí ẹ̀ ká má wulẹ̀ wá justice mọ́, pé ká kúkú gbàgbé ọ̀rọ̀ ikú Mohbad tá à ń wá kiri, pé ṣó tó torí? But àwọn tó ti bá wa dá sí látẹ̀yìnwá, ojú kan ni wọ́n fi òun sí, nǹkan kan náà wọ́n dẹ̀ jọ sọ. Ìtọ́dẹ̀sọ náà ni wípé ìdájọ́ ikú tó pa Mohbad, ìyẹn dá dúró lọ́tọ̀. DNA pé Mohbad ni ó lọ́mọ, ìyẹn dá dúró. Òun ni ọ̀rọ̀ tí àná sórí atẹ́gùn. Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ má gbàgbé pé a sọ fún yín pé ẹ̀yin tó bá yẹ pé ẹ fẹ́ máa gbọ́ program yìí live ní time tó bá jẹ́ pé à ń ṣe lọ́wọ́ gangan, ẹ má gbàgbé láti jẹ́ pé kẹ́ ẹ lọ download Play Store. Lórí Play Store yín, ẹ lọ download QH Radio lórí Play Store, tàbí kẹ́ ẹ lọ download QH Radio lórí App Store. Fẹ́yìn tó yẹ pé ń lo iPhone, ibẹ̀ ni ẹ ti láǹfààní. Tẹ́ bá ti wá download ẹ̀ tán, ẹ ti rí colour tán fi design logo yẹn, green àti red òun náà fi design logo yẹn. Tẹ́ bá ti download ẹ̀ tán, tó bá ti di ní gbogbo aago 1 ọ̀sán, 1 p.m. Ghana time, kẹ́ máa open radio yẹn láti jẹ́ pé kẹ́ máa pàdé wa lórí ètò. Ẹ jẹ́ kí ah, cha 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 cha, mo fẹ́ lọ gbọ́ ìpolówó tẹ́lẹ̀ ni, mo fẹ́ lọ mú ìpolówó ni Mr Samuel wọlé. Ẹ ló sà, ajínrere wa, ajínrere QH Radio, Mr Samuel láti Dubai.
Àwa nìyẹn o, àjẹkù sí mi o.
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yes sir. Gẹ́gẹ́ bí ètò tẹ́gbẹ́ wa, Ẹni kọ́ ni pé wọ́n ní kí Wùmí kó lọ ṣe.
Bẹ́ẹ̀ ni pé ilé ẹjọ́ ti pàṣẹ, ilé ẹjọ́ ti pàṣẹ báyìí pé kó lọ ṣe DNA.
Yà kàbá rántí àwọn lẹ́kùtì bàbá Mohbad nígbà yẹn tó ń fi lẹ́tà wá kiri nígbà tí ilé ẹjọ́ tó fún wọn ní àṣẹ pé kó lọ fún Wùmí kó wá ṣe DNA, kó gbé Liam wá, kó máa lọ. So eléyìí sìn, I'm not even sure if to go because of people that they are behind her, àwọn tó ń back her up. So mi ò rò bóyá bó ṣe máa sá kiri ni léèyàn tó sọ pé bóyá wọ́n ti lóyún, because èmi náà rí fídíò yẹn nílé Ìyábọ̀ Òjó. Òun kí yẹn kọ̀ ra sa, mo rí fídíò yẹn, mo tún even mo tún súnmọ́ ẹ̀, ó Wùmí ó lóyún tó tán, ṣùgbọ́n mo wo létí yẹn gbàtó tún yá tó tún ní kó máa ṣe tí Liam tún fẹ́ ṣèkẹ̀ tó ń ṣe high five fún wọn, wọ́n á rí aṣọ tó wọ̀ àti létí yẹn nínú kíní yẹn. So èmi ò believe pé Wùmí máa lọ ṣe DNA kankan o. Mi ò, yes, mi ò believe, because ṣé èèyàn tó gbé nínú tó máa tún lọ kóòtù pé òun fẹ́ lọ ṣe DNA àbí kíní kan? Then what are we trying to say? In fact, lady yẹn kò lójú tì o. So definitely before Mohbad pé one year ló ti lóyún nìyẹn o.
Ah, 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 ah.
In fact, ajá.
Ó ga o.
Before kí Liam, mo ti máa sọ wẹ́n program bọ̀, máa ń gbàgbé. Before kí Mohbad kó tó pé one year kó tún kú, òun ló ti lóyún nìyẹn. Bí within 6-7 months of Mohbad demise ní òun ti máa lọ lóyún nìyẹn. Ìyábọ̀ Òjó dẹ́kẹ̀rẹ́ tó ń tì í ìbọn ọmọbìnrin lòun náà bí yẹn. Let's see how it goes, ká máa nǹkan tó máa gbẹ̀yìn ọmọ títí ẹ̀ náà, because I don't know why ó kàn cover nǹkan tí ò jẹ́ kó máa cover. Ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ ń ṣe òun náà dẹ̀ bímọ, wá bí ọmọ dẹ̀ ní ẹ́. In fact, ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yẹn, just because there is no law in that country. Ìyábọ̀ Òjó yẹ kó wà ní galo, nínú ilé ló yẹ kó wà, pé kó máa sọ̀rọ̀, because I don't know ìwọ, yeah, wọ́n ló tún cover bad thing. In fact, that country is just lawless. Tó wáá pé kó wà lawless ni, ó yẹ ká ti rí ìdájọ́ òdodo. This case is very very simple. Within 3 to 1 month, ó yẹ kí ọmọ mi, 7 years old, my last born, ó máa dá ẹjọ́ yìí. Ó kàn mú, ó máa dá ẹjọ́ yìí, kọ́kọ́ gbé sílẹ̀, kọ́ dẹ̀ ṣàlàyé fún. Ó máa dá ẹjọ́ yìí. Ká talk less of ìwó Nigeria. Àdẹ̀ǹpẹ̀ wa ní giant of Africa. We are not giant, we are just ants. Ants ni wa, because àwọn olórí wa, they are evil. They are the one that is covering me up. So ìtàn sọ pé fún mi ní lẹ́tà pé lọ́sẹ̀ yẹn is a lie.
Ẹlẹ́yin rò pé ó lè má lọ ṣe DNA náà.
Bàbá Alhaji, 100% mi ò lọ ṣe anything. Àwọn ta ló ń back ẹ̀ up? Ṣe bọ́n alágbára tá à ń sọ yìí náà ni, because I don't know why èèyàn suspect tó tún fún ní security, èyí ó DSS ló ń tẹ̀lé suspect. Àwọn tó wá wà innocent, wọ́n in fact wọ́n fi ayé mọ́ wọn. Àwọn tó yẹ kó máa fún ní security. So what are we saying? Ìlú yẹn gbọ́dọ̀ rí nǹkan kí èèyàn sọ ni o, because tí èèyàn bá sọ is another problem. Ọ̀rọ̀ Alájì kan tó ní kí láti nìyí jàre.
Ajínrere wa, ẹ ṣeun, ẹ ṣe gan ni ajínrere, àdúpẹ́ lọ́wọ́ yín, Mr Samuel láti Dubai.
Fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó.
Ẹ rí i pé tẹ bá ṣàkíyèsí ọ̀nà tí àwọn èèyàn ń gbà láti mú ìmọ̀ràn wá àti irúfẹ́ ọ̀rọ̀ tí wọ́n ń bá wa sọ, ọ̀rọ̀ tí Mr Samuel tún sọ ń sìn, ìwòye tí wọ́n tún dọ́gbọ́n yàtọ̀ díẹ̀, tó dẹ̀ jẹ́ pé nínú ìwòye wọn, a rí wípé bó ṣe kọ sí wọn òun ni àwọn ṣe sọ yẹn.
Hello.
Hello sir.
Hello, ẹ káàsán Alhaji.
Mr Adéyẹmí Babson láti Kòròdú.
Ẹ kú ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ màmá kú weekend.
Ẹ wò, mo kí yẹn kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí i.
Ẹ wò, mo fẹ́ dá sí i. Kódà mi ò ní ní àǹfààní, ò ní sọ púpọ̀ jù. Ṣùgbọ́n àkàwé kan ni mo fẹ́ sọ. Ṣẹ́rí níbi ọdún mélòó kan sẹ́yìn, olóògbé Gbẹ́ngà Adébóyè ó ṣe ètò kan. Mi ò dẹ̀ lè gbàgbé láéláé. Topic ètò yẹn ni ẹ̀san. Ṣé understand? Ó sọ̀rọ̀ nípa ọ̀gá ọlọ́pàá kan tí ọmọ ẹ̀ rí admission sílùú òyìnbó. Ó ń wá owó tó fẹ́ fi rán ọmọ ẹ̀ lọ sílùú òyìnbó. Ṣùgbọ́n torí pé kò ní owó lọ́wọ́, along that line ni wọ́n wá gbé case ẹnìkan tó fi mọ́tò pa èèyàn wá fún un.
Ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá yẹn wá sọ fún wọn pé kó lọ wá owó yẹn báyìí báyìí wá. Ó mú owó yẹn wá, I think bóyá bí 250,000 bí olóòpè nígbà yẹn. Ó fún wọn ní owó yẹn. Nígbà tó wọ́n fún ọ̀gá ọlọ́pàá ní owó yẹn, ó ní kí wọ́n da ògógóró sẹ́nu ẹni tí mọ́tò pa yẹn. Sọ pé wọ́n á sọ wípé ògógóró ló mu yó tí mọ́tò fi pa. Wọ́n da ògógóró sẹ́nu yẹn lẹ́nu lóòótọ́, wọ́n da ògógóró sí òkú yẹn lẹ́nu lóòótọ́. Wọ́n dẹ̀ da case yẹn rú. Ó gba owó, rán ọmọ ẹ̀ lọ sí Amẹ́ríkà lóòótọ́. Ṣùgbọ́n nígbà tí ọmọ ẹ̀ wá ń padà bọ̀ láti Amẹ́ríkà, ó ti graduate, ó ti ṣe everything. The same spot tí mọ́tò ti pa ẹni yẹn nígbà yẹn ni mọ́tò ti pa ọmọ yẹn náà, ọmọ yẹn gan tó ń fowó ràn yẹn. Ìgbà tó fi mọ́ tí mọ́tò wá pa, so wọ́n á lọ sọ fún ní pé kankan báyìí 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 ló ṣe. Ah, ó ní kọ́mọ̀ ò lè sọ̀rọ̀, ó ló ti yé òun.
Ó ló ti yé òun.
Kò sí gbogbo, ó ló ti yé òun. Ó mọ̀ wípé ẹ̀san ló padà ké. Do you understand? Ṣé ó ṣe pàtàkì nílé ayé? Nǹkan tó dẹ̀ ṣe pàtàkì ni pé bó ti wù ká ká pẹ́ láyé ètò, kò sí ẹ̀san tó kò sí nǹkan tá a máa ṣe, a máa kẹ́sàn ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀san dá dúró.
Ẹ̀san dá dúró, ẹ̀san yẹn máa ké. Ẹ rí i pé mo máa ń tẹnu mọ́ nǹkan kan tipẹ́tipẹ́ gbogbo àti máa ń ní àǹfààní láti dá sétò wípé níwọ̀n ìgbà tó ṣeé ṣe tí ẹ̀jẹ̀ Abel lè ké nínú Bíbélì torí pé Kéènì ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀, tí ó sì jẹ́ pé ẹ̀jẹ̀ Mohbad ta sílẹ̀, either wọ́n fún ní justice o, either wọ́n fún ní justice o, ẹ̀jẹ̀ ẹ̀ máa ké. Ṣùgbọ́n ó kàn ń ta àwa gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó Torí gba mi bẹ́ẹ̀ níṣẹ́ rí mi lè parọ́ tàn yẹn jẹ lọ́jọ́ tí wọ́n sọ pé wọ́n stop coroner inquest, mo sun ẹkún lọ́jọ́ yẹn tó jẹ́ pé ara mi ń gbọ̀n ni pé ha, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ara mi ń gbọ̀n ni pé ṣébi tí ọ̀rọ̀ yìí máa dáadáa sí.
ń ta wá lára.
But mo máa ń rántí ọ̀rọ̀ tí Grandma UK máa ń sọ, àmọ́ tó bá ti ń sọ̀rọ̀, wọ́n á ní "God bless you", wọ́n máa ṣàdúrà fún kálukú. Ṣé tó bá sọ pé "God bless you" fún yín, ẹ bá sọ, kéèyàn bá sọ pé àmì, ó depend nǹkan tẹ́ni yẹn bá ṣe o ni God ṣe máa bless ẹ lóòótọ́ àbí God máa go against ẹ.
Tíwà rẹ̀ bá jẹ mọ́.
Bẹ́ẹ̀ ni Ọlọ́run fi lè bless ẹ. Ẹ jẹ́ kó máa ṣe lọ, ẹ jẹ́ kó máa ṣe lọ. Kíní kan ni mo ní wọ́n ṣe díẹ̀ jẹ́rìí ní Nàìjíríà tá a wà yìí, kò sí nǹkan tí ò ṣe é ṣe ní Nàìjíríà yìí. Àwọn adájọ́ ọwọ́ then ọwọ́ dẹ̀ máa ń kan ọwọ́ ni. Lóòótọ́ adájọ́ lè ṣe òtótó òṣòdodo lóòótọ́, ṣùgbọ́n àwọn tó máa implement nǹkan yẹn ń kọ́? Tó bá ní òkè o, ẹ lọ ṣe DNA, ṣùgbọ́n wọ́n á find out ibi tó ń lọ ṣe DNA result. Tó bá ní àwọn tó ní kí wọ́n dé DNA, tó bá ní pé kí wọ́n gbé wá, tó bá máa gbé sílẹ̀ náà máa gbé sílẹ̀. Ṣé understand? Kò sí nǹkan láyé tí Nàìjíríà tó wọn ò lè ṣe. Òyìnbó wọn tó ṣe pencil náà ló ṣe eraser tó máa fi Ṣùgbọ́n ẹ jẹ́ kó ń kálukú máa ṣe lọ.
Ló ṣe eraser.
Ẹ jẹ́ kí oníkálukú, ẹ jẹ́ ká máa ṣe lọ. Mohbad ń sìn, ó ti lọ, wọn ò rí mọ́. Ṣùgbọ́n kíní kan mo nígbàgbọ́, ṣé tó bá yẹ pé inú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó bàbá Mohbad máa ń sọ pé inú àwọn máa dùn gan tó bá yẹ pé Liam tó bá ṣe DNA, tó bá jẹ́ pé ọmọ àwọn ló bí. Ó ní á fi àwọn onífọ̀kànbalẹ̀.
Wọ́n nínú àwọn á dùn, wọ́n nínú àwọn á dùn.
Ní ọmọ ọmọ. Wọ́n ní ṣùgbọ́n torí ọjọ́ iwájú ọmọ yẹn ló ṣe pàtàkì fáwọn làwọn ṣe ń pariwo DNA DNA. Ọjọ́ iwájú Liam ó ṣe pàtàkì fún bàbá Mohbad, ṣùgbọ́n ọjọ́ iwájú Liam kò ṣe pàtàkì fún Wùmí, kò ṣe pàtàkì fún Ìyábọ̀ Òjó. Ṣe understand? Then tí wọ́n ní pé bóyá kó lọ ṣe DNA, bí ó lọ ṣe DNA o, bí ó ṣe DNA o, even wọ́n fún kóòtù ju, wọ́n fún lẹ́tà jù bẹ́ẹ̀ lọ, tí ó bá jáde, kò sí nǹkan tó fẹ́ ṣe fún. Tí ó bá jáde, tí ó bá gbọ́ mọ́lẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe fún. Ẹni tí wọ́n lè fòdìdí ọlọ́pàá tẹ̀lé wá sí kóòtù, kí ni wọn ò lè ṣe fún? Ṣùgbọ́n àyàfi tó bá jẹ́ pé kò bá sọ Ọlọ́run mọ́ lókè lókù. Ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sí Wùmí. Tí ò bá mọ̀ ń pa ẹ̀, ó free. Ṣùgbọ́n tó bá mọ̀ ń pa ẹ̀, tó bá mọ̀ ń pa ẹ̀ o, kò lè lọ láì jìyà. Mi èèyàn gbọ́dọ̀ máa ṣépè nínú program because kíní kan ẹ̀hẹ́n, àwọn Yorùbá ní ọmọ náà ká ló máa ń ṣekú pọ̀nká. Tí understand? Nǹkan téèyàn bá ṣe lọ́jọ́ iwájú lẹ̀san ẹ̀ náà máa tẹ̀lé. Ẹ gbọ́ pé program tí Mohbad sọ nígbà kan tí mo gbọ́ kíní ìyá yẹn sọ wípé Mohbad ò ṣe ọ̀rọ̀ kékeré kan, ṣùgbọ́n àwọn òun gbàdúrà irú ìyàwó bẹ́ẹ̀, irú tí ìyá ẹ̀ jẹ́, òun gbàdúrà ẹ̀ fún ọmọ ẹ̀. Ègún ńlá tó lágbára ni. Ẹ jẹ́ kí n fààyè lẹ̀ kí ẹlòmíì lè dá sétò. Ẹ kú ètò.
Mr. Adeyemi Babson láti Kòròdú, àwọn ni wọ́n bá wa sọ̀rọ̀ tán. Ẹ dẹ̀ rí pé ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ, ọ̀rọ̀ ńlá ni.
Gbogbo ọ̀rọ̀ yẹn, àwọn tiẹ̀ gbà títí títí títí, wọ́n padà lọ fi owó ọ̀rọ̀ ẹ̀san tí Gbẹ́ngà Adébóyè ti sọ rí. Ṣẹ̀dẹ̀ pé tá a bá wò ó, àtọmọdé àtàgbàlagbà, àtọkùnrin àtobìnrin ló máa ń sọ̀rọ̀ nípa ẹ̀san, wípé ẹ̀san o, ẹ̀san ò gbóògùn. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tí wọ́n ló ṣẹlẹ̀ sí ọkùnrin ọlọ́pàá yẹn. Ẹ rí i pé ọwọ́ ara ẹ̀ òun náà ló fi ṣera ẹ̀, ọwọ́ ara ẹ̀ náà ló dẹ̀ fi kó bára ẹ̀. Ní tá à ń gbé yẹ̀wò lórí ètò òun ni wípé ọ̀rọ̀ DNA tí ilé ẹjọ́ ní kí Wùmí lọ ṣe, tó bá ṣe tán, ǹjẹ́ a lè torí ẹ̀ ká kúkú sọ pé àní ṣe ìwádìí ta ló pa Mohbad mọ́? Nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn. Tá a dẹ̀ rí pé oríṣiríṣi àwọn èèyàn wọ́n ti bá wa dá sí i, àtijọ́ fòye gbé, àtijọ́ fòye digest ẹ̀, wọ́n dẹ̀ ti bá wa dá sí i. A jẹ́ pé ká lọ máa palẹ̀ mọ́ fún abala kejì lórí ètò. Abala àkọ́kọ́, ẹ jẹ́ á dá dúró báyìí. Nígbà bá di lábala kejì, á tún máa pàdé. A ti mú eléyìí wá fún yín. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí Bobrisky lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ibi tí wọ́n ti mọ́. Ó dẹ̀ jẹ́ ìṣẹ̀lẹ̀ tó lágbára. Ó ní nǹkan tá a máa gbé yẹ̀wò tó bá di ní abala kejì. Kó tó dìgbà náà, ẹ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan nígbà tí a tún padà pàdé ara wa ní abala kejì lórí ètò. Ẹ ṣeun tí ẹ ń gbọ́ wá. Tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé ń jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.